Media bring the work to doorstep. Justice for Mohbad. Koiki Media bringing the work close to doorstep. Ẹ má bínú sí wa pé a lọ fly látẹ̀kan, àmọ́ kan tó ṣe network yẹn ní lẹ́ẹ̀kan yẹn. Ẹ má bínú sí wa. A ti wà níwájú governor's office nísìn láti wípé kí Èkìtì State Governor Oyèbánjí báwo wọ́n address wa.
Justice for Mohbad, we want the freedom.
Yes.
This fucking Nigeria, Nigeria ti bàjẹ́.
Yes. Na so, na so, àṣírí.
Oníjà fún ọ.
Na so.
Gbogbo àwọn tó para wọn jọba.
End Nigeria to save life.
End Nigeria to save life.
Yes.
Youth are dying. What the fuck is going on in this fucking Nigeria? Like, I don't understand. Fuck.
Justice for Mohbad.
Justice.
Yes.
Justice for Mohbad.
Confirm.
Justice in music industry. Because the bàjẹ́ gan bọ́.
Ọmọ ológo. Wọ́n pa ọmọ ológo. A ní ìdájọ́ òdodo. A ní ìdájọ́ òdodo. Gómìnà Èkìtì, ẹ wá address wa, we are here. We are here. Gómìnà Èkìtì, ẹ address wa. Àìṣe bẹ́ẹ̀ bí láti máa sùn tá àti máa jí. Àní kúrò ń bí. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Ìdájọ́ òdodo là ń fẹ́. Ìdájọ́ òdodo là ń fẹ́. Yes. Gómìnà Èkìtì, ẹ address wa. Ọmọ yín ni Mohbad. Mohbad is from Ìkẹrẹ Èkìtì. Mohbad is from Ìkẹrẹ Èkìtì. Ọmọ yín ni Mohbad. Ẹ address wa. Ẹ address wa. Gómìnà Èkìtì, ẹ address wa. Ẹ jáde síta kẹ́ ẹ address wa. Yes. We need justice. We need justice for Mohbad. We need justice for Mohbad. We need justice. Who off light? Who off light? Who off light? Ta ló paná? Who off light? Ta ló paná? Who off light? Who off light? Ta ló paná?
Ẹ kàjọ sókè yìí.
Justice for Mohbad. Who off light?
Please, just stay here for now so that the people that is coming can be able to set the system over there. Please, we are begging. Nobody invited anybody here. We are all here based on the GPS, based on the case that the death of Baba told us. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, fóun stay like this. Ẹ máa bọ̀ ìjọba jà lọ kúrò. So that DJ, I will set the Baba set. On our ground, if you dey follow us, a máa play on the Mohbad. We go keep playing for that song here. So I jọ.
For Mohbad.
Bí a ṣe live lórí Instagram.
Ẹ̀yin tẹ́ ẹ pa Mohbad.
Sorry. Huh? Huh? Ayé inú yàrá wa kọ́ nìyí. Go off lights. Àlàyé tó wù ú bá yóò lo irọ́ yẹ kó lo element. Yẹ kó lo element náà.
Wọ́n dúró sí láìpẹ́ rẹ̀.
So ìdájọ́ òdodo, we need justice for Mohbad. We need justice for Mohbad.
Don stay one Yana, yana. Ọmọ, all those, as in, my father, those I don see for secondary school last. But I come join everybody together. That guy dey pay me. Ah. But how far now? Hello?
Sister Olúwaṣèyí, mo kí yín o. Ṣé ń gbọ́ wa? Ah, èrò àráyè kọ́bà ìtọ́gọ̀, èrò sì pọ̀ sí ọ̀nà side ọ̀nà kan bẹ́ẹ̀, kọ́nà kan bẹ́ẹ̀, èrò pọ̀ gan. Ẹ mọ̀ pé ọmọ Èkìtì ní Mohbad, so a gbọ́dọ̀ béèrè fún ikú tó pa Mohbad, a gbọ́dọ̀ béèrè fún. This from Ìkẹ́rẹ́ Èkìtì, a gbọ́dọ̀ béèrè fún ikú tó pa Mohbad. Kí lẹ wí? Àgbọ̀ yín o, Sister Ṣèyí, àgbọ̀ yín o.